Àgbàjẹ́dà final destination. Medina, Medina, Medina is our final destination. Masha Allah. Medina Rasulullah. Is our final destination. Congratulations to you, Maulana Sheikh Ahmed Al-Mukhtar. It's another year. It's another It's another month. Congratulations to you, Maulana. Ẹjọ́ lọ bẹ́ẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹjẹ́ àjọ sí. Ẹ kú oríire torí Ọlọ́run. Ìṣẹ̀ṣe tí wọ́n lọ. Ọ̀fà. Ọ̀fà. Kí ló ṣe ẹ́ náà? Báwo fẹ́ gbára rẹ̀? Ṣé ibi sáré? Ìfẹ́ ànábì kò ṣe é. Congratulations to you. Masha Allah. Congratulations. It's another burda. Yéè, mo tó ṣẹlẹ̀, ìkẹ́kẹ́ ṣẹlẹ̀ ní.
Mani àwa máa kọ̀ ní.
Ẹni tí mo fẹ́ràn ló kọjá, mo kó jẹ ní.
Màlìwúkú yá bẹ̀rẹ̀ ìdùn láwùjọ ìwé alámú.
Bọ́ ọba fẹ́ràn èèyàn, ọba rí nira wọ̀ nígbà.
Yàrá ìfi.
Gbogbo ẹ̀yin tẹ̀ Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá.
Sílí àwa ni mo sì rí.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá. Ẹ wálẹ̀, ẹ wálẹ̀, ẹ wálẹ̀, ẹ wálẹ̀.
Ilé gàwàlà o, àfọ̀mù kàlámùkàlù.
Ìtí ṣe bí ó sì wọ́n ní ìwọ ọba fẹ́ràn.
Àyàtí kàá
Ìtí ṣe bí ó sì wọ́n.
Láti rí bí mo sì tẹ̀sí.
Àìtí yóò fọ́ra.
Àdéhùn sáàbì wà láàyè bí mo ní àsìmí.
Sẹ́rẹ̀ ló pé ní mo fẹ́ràn lọ́wọ́.
Àdìtà nínú sí à.
Ṣé mo ní fẹ́ràn?
Láàyè láti tún wá sí máa o.
Ẹ̀mí pọ̀ ni.
Wọ́n ní wọ́n ti gé tìmí lọ. Wọ́n ti gé tìmí lọ. Kí ló wí? Wọ́n ti gé tìmí lọ. Kí ló wí yẹn? Wọ́n ti gé tìmí lọ. Wọ́n ní mi ò gbọ́ kẹ̀kẹ́. Kí ló gbọ́ ẹ̀dá mi dáadáa?
Ayé ayé mi ò lè gbọ́ tiẹ̀.
Àdìtà nínú sí à.
Àti sọ̀sọ̀ tiẹ̀ ní sẹ́.
Láàkì lẹ́sùn wá sí máa o.
Káfí má ṣe mọ̀ lídìí mọ́.
Ìdálẹ́mù yìí bá àdìmọ̀ sáré fi sọmọ mi.
Wọ́n ti gé tí mi, mi ò ní gbọ́ tó ń sọ sí.
Ilé tààbù tó dà sí. Àṣẹ ìrètí àṣàlẹ̀ wà ṣe ìbò àbò àjòkè lọ sí àdéhùn àdé.
Tẹ̀lé ànábì máa kẹ́ wọn dáadáa ní Ọlọ́run.
Allahumma salli ala sayyidina Muhammadin.
Ànábì dáadáa ní Ọlọ́run.
Muhammadin.
Ànábì o.
Muhammadin. Muhammadin.
Ẹni ọlá.
Muhammadin.
Àríkẹ́.
Alladhi malata qalbahu min jalalika.
Tọ́jà mọ́tàkùn tó fi dá.
Wa aynahu min jamalika.
Ẹ̀yà bá yóò kó ànábì yóò fọwọ́
Fa'asisa fariya. Wa ayyadahu.
Ó dẹni tí àdúrà.
Mansura.
Wọn àbínú ẹ̀.
Masrura.
Ẹrú ẹ̀.
Wasallimu taslima min ذلك Allahumma amin.
Allahumma
Allahumma salli ala sayyidina Muhammadin.
Ànábì
تنجينا بها من جميع الأهوال والآفات.
Làwa lọ́wọ́ ogun Ọlọ́run.
وتقضي لنا بها جميع الحاجات.
Àsàlátù Ọlọ́run. Ẹgbà wá nù sọ̀rọ̀ ayé.
وتطهرنا بها من جميع السيئات.
Ọlọ́run. Ẹ má jẹ́ kí burú ó ṣe wá.
وترفعنا بها
Ẹgbẹ́ wa sókè. Ẹgbẹ́ wa sókè.
عندك في الحياة
Ọlọ́run ẹjọ́ dà bẹ́ẹ̀ ẹjọ́ lọ bẹ́ẹ̀.
Amarati.
Àní ọkàn mi tí mo ní sẹ́.
Bisu imata.
Ọkàn mi gẹ́gẹ́ ní kọ̀ǹtúrò mi lórí máa ṣe bí.
Bijani abiru min shaybi wal arami.
Ọkàn mi ní ò padà sẹ́mi ò lẹ́mi ò padà.
Wala adati minal fili yamini.
Oníṣẹ́ rẹ̀ kan tó ti síwájú ní ọ̀pá.
Láyé ní alámàbíra sí gẹ̀rẹ́ kúta sí mi.
Ewu dé kò tún ronú padà sẹ́.
Àwọn tó alamu.
Ká ní mo lọ sọ yìí ní sẹ́.
Àní máa wà kí o.
Ká ní mo mọ̀ pé tí ó ṣẹlẹ̀ yìí mi ò ní lè ṣe é ní sẹ́.
Kàtàkùtù sí làbàdà ní mí ní òbí kàtà
Mi ò bá ti pa máa ṣírí láàrin láàrin.
Mali ìrọ̀lì jìbáyé. Nígbà wà láti wá.
Ta ló fẹ́ dá mi padà báyìí sẹ́?
Àbá yọ̀rọ̀dù jìmọ̀ òní fáìlì nílùú.
Ṣé bẹ́ẹ̀ sì ti bá ń lọ àná wọ́n fi kan wọ́n
Wàlá àrùn bí ní màá sí.
Má lọ rò bí bẹ́ẹ̀ sẹ̀.
Ẹ̀sìn àṣà wà sí à.
A kì í fi ẹ̀ṣẹ̀ fún ẹ̀ṣẹ̀.
Iná tó àmà yòókọ̀ wí ṣáwà dáná yìí mi.
Olójúwò kòró bá ró jẹ ara rẹ̀ ó bá
Àti fúlì.
Ní ẹ̀mí dàbí ọmọ.
Nítorí mi ní òṣàbà.
Ọba lọ lára bí ó ti máa ṣe lónìí.
Rúbì rọ̀dá ìwà ìdẹ̀kùn tí mo yá fásitì.
Kọ́ bẹ́ẹ̀ dá padà yóò máa lọ bẹ́ẹ̀.
Àṣírí bí àwa. Wàhálì àtúwálì àwọ̀.
Má jẹ́ kẹ́mi ó borí rẹ̀ sẹ́.
Ìnàlí àwa máa ta wà láyé àwọn yẹn sí mi.
Gbogbo ẹni tó kẹsì ìfẹ́ ẹnu wọn ṣubú.
Wàrọ̀ yà.
Àní máa darí ẹ̀.
Àyà bí àmàlì sáyé màtú.
Gbogbo ibi tó ọbẹ̀ fẹ́ ni kó máa gbà sẹ́.
Àyè ẹ̀sìn tí mo ti àmàlà tó sí mi.
Tó bá ní ọ̀padà tètè padà lọ́jọ́ náà.
Àwọn sàdásílẹ̀ sàtà.
Mélòó la fẹ́ kà ní ọgbà tó ní òwe?
Ẹlẹ́gbẹ̀ẹ́ ìfàtìlá.
Ètò lè ba yé èèyàn jẹ́ ẹ̀mí ó ní.
Àìsàn lábúyẹ̀ ní ànásùnmá fi dásà.
Ìwọ ò ní bàbá burú ti dé.
Àbísàdásá ìsà.
Wọ́n ní kó fúnra ò fúnra ò fúnra ò.
Wà mí ní àtàṣìbà.
Bẹ́ẹ̀ni bá kàn ọ́ bọ̀ bá tún yóò fúnra ò.
Bàbá bí wọ́n sọ ti ń ṣàrò mi látúhà mi.
Àyọjọ́ mi ó dẹ́jẹ́ mi lọ.
Wá sẹ́kìrì dàmú wa.
Máa sunkún gbogbo ògbà.
Mi ní àìní kọ́ ní mùsàlá àti.
Ojú tó ti kún kẹ́kẹ́ fún ẹ̀sìn.
Ìnáni máa rí mi wà ní sábò ìmú yàtá dáadáa.
Máa kábàámà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wà á lè fi nàfúsà.
Máa yàtọ̀ ẹ̀mí rẹ̀.
Wà ṣàìlọ́nà wá sí
Gbogbo ògbà kọ́ lọ́ọ́ máa jayé lọ́ọ́ máa ṣẹ lọ́ọ̀kì.
Bàyìí mo máa máa lọ kànú sí àbátẹ́ yìí.
Tó bá tiẹ̀ ní ọ máa retí nípa.
Bàlá etí mi ní òmà.
Má gbàgbé kẹ̀kẹ́ nínú méjì.
Àsìmá wàlá àkàmọ́.
Àtọ́níjẹ́ àtàdájọ́ ọ̀dà.
Àtàtàrí fúnkẹ́ ìdálẹ́ kásìmí wálé àkàmì.
Àtọ́níjẹ́ àtàdájọ́ ọ̀dà.
Àfẹsẹ̀kìtì rúlọ.
Ọlọ́wọ́ ẹ̀fọ́ ní.
Kọ́lé
Ọlọ́wọ́. Àwọn ọ̀rọ̀ tí mo sọ tí mi ò ṣe agbọ́níjì mi.
Làkọ́lì náà sábùtù bí.
Àti fẹnu sọ tó dáadáa wò ṣe.
Àbárí tún kálẹ̀ káyé wá.
Mo ní ọ̀sẹ̀ dáadáa.
Láàgẹ̀ máa kábàrí tún bí.
Èmi tí mo ní ọ̀sẹ̀ mi ò wá ṣe é tèmi náà.
Bàbá síta kọ́mú tún fàmọ́ kò ní ìlà kásídẹ́kì.
Mo ní o dúró èmi ò dúró sójà bẹ́ẹ̀.
Àtàlà wà nínú bàbọ̀ lálẹ́ máa ò ti náà fi làgbà. Wàlá mo sáré sí wa. Báyìí wàlá mo àsúnmẹ́. Oyè bọ́lá yà sálẹ̀ wà sálẹ̀. Láì má ní àbàdà. Àlá bébí kàkà ilé kalẹ̀ kẹ́kọ̀ọ́.
Fún súnà ojú ẹ̀nà ẹni tó fún mi mọ̀nà sẹ́ẹ̀. Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó. Gbogbo ayé wọn wájú.
Àdìsí takẹ́tì kò dà máa òdúrà mi wá.
Ànábì yẹn náà fìlà ẹsẹ̀ rẹ̀ sì wú. Kí ló dé?
Wàsádà mi ságà mi.
Èmi gba ànábì tí ò gba nìkan rí láyé.
Látọ̀ wá.
Yéé! Èmi gba ànábì tí ò pa àfáà kan níbẹ̀.
Àtàlí ìjára ti kàṣe ha. Kò tẹ̀ra falẹ̀ Adamu.
Ànábì nìyá jẹ tí ò kọ́ ma. Ànábì nìyá jẹ tí ò kọ́ ma.
Wàrọ̀ wákàtí olíjì báàlù ṣùkú mi láàbí.
Òkè wá bá ànábì pé owó wà ká.
Anẹ́bùsì
Wá dábì náà.
Wàrà àyàmá sàmàmì.
Ànábì ní rárá wo lójú wọn lọ.
Wàkàtí súdà wù.
Kí ló jọ rí bẹ́ẹ̀?
Sí àdó.
Bọ́lá ṣe ní tó ní bẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́.
Ìjà tọ̀rúra tàlà dàdú àlàyé sọ́mi.
Àìní náà ò lé ní kẹ́ni lọ́nà
Àyè bàbá mi wù ìlàdùnìyà.
Ayé ọ̀sẹ̀ wá kọ́.
Tọ̀rúra tù.
Ìnira ò lè borí ẹni tá a torí ẹ̀.
Láwùláwù láwùjọ àjí dùnìyà.
Torí rẹ̀ la fi dá ayé bò ló ti fẹ́ rí bẹ́ẹ̀.
Ànábì ni.
Ọ̀gá àtẹ̀fẹ́ ni kọ̀mọ́dà. Kọ̀mọ́dà ànábì ni.
Fàlà àdó.
Bàbá ẹnìkan ò tún lè ráyè.
Àmàlà fi kọ́ ìlà. Mílí wà lánàá.
Ànábì bá kọ̀ báyìí bàbá ẹnìkan ò lè lọ́wọ́ ò lè lọ́wọ́.
Wà lè abẹ́ wọlé torí ṣàfàtò. Lẹ́kọ̀ọ́lẹ̀ àwọn lè gbẹ̀kalẹ̀ àwa ní mọ́gbọ́n. Ànábì o, ọ̀rọ̀ ẹ̀yọ̀ kú ànábì wá ní. Ṣé pẹ̀lú ànábì dáadáa?
Bùrìdà 2025.
Fani mo sì sẹ́mu sí kú nàbí.
Gbogbo wọ́gbọ́ owó àtọ̀ tẹ̀lé ìdànábì o.
Mo sẹ́mu sí kú nàbí àbúlé
Ìwọ kẹ̀kẹ́ ló wà lójú ọ̀nà mẹ́tàdé àmẹ́ta.
Fàákọ̀ nàbí yìí nàbí àlìkè wà fi kólókè. Wàlámọ̀ yóò dánú fi ẹlẹ́mẹ̀ wàlá kàrà. Ànábì ni ó. Wàkúlò.
Gbogbo ànábì kan dá dúró.
Mẹ́ra sùúrù láyé mọ́líkà ní sọ.
Gbogbo ànábì ló kàgbára lára ànábì.
Yálìbáàrí yálìbáàrí àwọn ṣìfà mìíràn
Bọ̀ọ̀bá wọ̀ pa Musa ìmọ̀lẹ́ ànábì wà tẹ̀lé.
Wà wá kí fún nàlàdé yìí.
Oníkàlùkù ló padà kù lọ́dọ̀ ànábì.
Ìta àti
Lọ́jọ́ tá a fẹ́ jọ pàdé wọn kẹ́ni tó kọ̀ wọlé.
Nínú kí bàtí lẹ́yìn ní àwọn ìsàkàkà.
Bàbá mi ó sọ̀rọ̀ wọn kẹ́ni tó kọ̀ sọ̀rọ̀.
Àwùwà lẹ́bí ká màmá ká ó wà sóra tó yọ wí. Wọ́n máa ṣe bàbá ó àbíbá. Báyìí wọ́n máa ṣàlẹ́
Ọlọ́ọ̀bá kẹ́ ànábì o. Ànábì tèmi ni.
ولا تدعو بها إلى
Láti òlé ìkọ̀tàríyà ní kó máa bá lè mọ̀tàrọ̀ ànábì.
وتنادي بها قلبي في جميع الظلمات.
Ẹ̀fẹ̀ mi wà bẹ́ẹ̀ ẹ̀fẹ̀ kí àrọ́rọ̀ ọlọ́dọ̀ wò má ọlọ́dọ̀.
وترحمني بها في Bàbá tí yàrá pàdé. Kò شريك
Ẹjẹ́ ẹ̀kọ́ mẹ́rin kò lọ́lọ́ kúndẹ̀.
في محاسنه.
Níbi dáadáa tọ́lọ́mọ bá mi gbé dàpọ̀ mi.
فجوهر لحسنه غير منقسم.
Ìtọ́lọ̀ bu àtẹ́bí wọn àtẹ́gbẹ́ ìgbàlódé mi sẹ́.
كما دعته النصارى.
Gbogbo táwọn Kìrìsìtẹ́nì pa àtẹ́bí tiwọn kú ọ̀bẹ.
فأبو بما شئت من ينفي وتكي.
Má pè é lọ́mọ Ọlọ́run, àmọ́ gbogbo tó dà máa pè é bẹ́ẹ̀.
وانسب إلى ذاته
Wọ́n àtẹ́bí dáadáa kọ́ pé
ما شئت من شرف.
Wọ́n lè pa àtẹ́bí lọ́kọ̀ ògo.
وانظري ògo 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 ayọ̀kọ́ ànábì. وانظري إلى فضله ما شئت من
Gbogbo tó bá tóbi ní kò pa àtẹ́bí tẹ́yà.
عليك فضل رسول إلا إليه سلام àdó Báyọ̀
Ẹgbẹ́ sọ̀rọ̀ ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Yá tó ìdọ̀mọ́.
Yẹ́sì experiment ńlá ńlá kẹsẹ̀ àti ìdíjà àtẹ́bí sẹ́.
Àyàtí wò yí náà yìí dárí sáré mọ́.
Tọ́lá gbé orúkọ àtẹ́bí wọnú láàbù. Tọ́lá gbé lọ bí àìtọ́ tí ò lọ ta tọ́lá fi sílẹ̀. Ó gba àtẹ́bí odò.
Àyàtí wò yí náà yìí dárí sáré mọ́.
Tọ́lá transform àgbẹ̀yìn tó kókó àtẹ́bí kan nínú láàbù yóò tọ́ ma.
Láwùyẹ̀ kúta yìí náà.
Lọ́dà wò, lọ́dà wò.
Bàbá
Ẹ lọ́dún láàbù, ẹ lọ́dà wò.
Ìrìsàlẹ̀ alẹ́ náà wà lábàtàbí àwọn àlámúlẹ́yìn.
Ó ní ara ọlọ́kọ̀ wà àtẹ́bí sí.
Ayálíwàrá. Ayálíwàrá. Muhammadu. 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 Yasin Muhammadu. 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 Ayálíwàrá. Bàbá mi àgbà alákẹ̀ẹ́ni ayálíwàrá. Fáàmù fàákàwù fàlẹ́sà Yorùbá.
Àti ìjíjà àtẹ́bí ó ká gbogbo rẹ̀ fún lẹ́yìn.
Ìlú ìwà ìwò ní
Ní kọ̀rọ̀ ní gbangba àtẹ́bí ti lágbára lókè.
Kàṣàmùsì fi
Àtẹ́bí
kàṣàmùsì tẹ̀lé haru.
Àtẹ́bí dàbí òrùn.
Wọ́n wọ́n bọ̀rù sẹ́yìn. Wọ́n sẹ́yìn. Wọ́n ní bá dábì sẹ́yìn nìyẹn. Ayọ̀ ọgbọ́n ẹ̀dábì dáadáa. Kàṣàmùsì tẹ̀lé haru.
Nábì dàbí òrùn ní sẹ́ẹ̀.
Níbi àìná èmi ní bọ́ọ̀lù.
Ọ̀bẹ wò ó dàbí òrùn ó kéré lọ́ọ̀kẹ́.
Sọ̀kìrà náà wà tó kìlọ̀
Òrùn kéré lọ́ọ̀kẹ́ àtàbí ọ̀bẹ súnmọ́.
Àkẹ́bà yóò ní kù fi dùn yá.
Káì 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 káì.
Àti ìkọ̀kọ̀
Àwọn náà ti sùn lọ́wọ́ àlẹ́ ìdá títà tẹ́lẹ̀.
Bàbá bọ́lá bọ́lé bèbè. Wàkúlò ayé. Ẹ jókòó, ẹ jókòó. Wàkúlò ayé.
Ẹ bá wà lóko wà ní àwọn wájú.
Wàkúlò ayé.
Gbogbo àmì àtàgbára ní sẹ́ẹ̀.
Àtàrí òṣòlò ní kílà òbí yà.
Gbogbo ọjọ́ tó wá bá kájí òkú àwọn àtàgbára.
Fàyínà máa ń tàṣọ láti mi náà yìí.
Ara ànábì láti kọ̀ náà lókun náà.
Fàyínà wù
Gbogbo àwọn náà kó jọ gbogbo wọn tún kálẹ̀. Èyí tí ń ṣe náà sọ omi lọ́jọ́ tó bá. Èyí tó ń sọ omi ṣe náà lọ́jọ́ tó bá. Yálò lù kan tí wọ́n lóde dọ́gbọ́ ìyàbọ̀ ìjọba. Ọjọ́ tó bá àtẹ́bí wọn àpèrè bomi náà. Èyí tí wọ́n ń ṣe náà lọ́jọ́. Ó wá sọ omi omi tutù iná gbọ́. Iná tutù omi gbóná omi gbóná. Àwọn àjànú wọn bọ̀. Àwọn àjànú kan náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbálẹ̀ nínú. Gbogbo tá a rí làwọn kúrò ló dé. Àwọn àlẹ́ ojú wa. Báwo ni ṣe fẹ́ rí ẹni fọ́jú? Kí ni a bá fi rí àti fọ́? Wọ́n lè sọ fún wa. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé mẹ́ta ní bọ̀. Wọ́n lè jẹ́ ìṣe ìdí ẹ̀ ṣe fún wa. Nígbà táwọn náà fojú rí. Láti sábà iná jábọ́. Gbogbo ọ̀sán tó lẹ̀ nínú bọ́lá. Àwọn àlùjànnú náà yọ̀rọ̀ lọ́sẹ̀. Oníkálukú wọn ló padà sí wọn.
الذي زوجته بمقامة العلية العظمى. اللهم صل وسلم على سيدنا محمد الذي قاد سفينة العالم إلى ساكن الله، وعلى آله الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون، وعلى أصحابه الذين يؤمنون بما أرسل إليه وما أرسل من قبله وبالآخرة هم يوقنون. أولئك على من ربهم وأولئك هم المفلحون.
Káwùsà bì í.
Àníwò ẹlẹ́dẹ́sẹ́ lọ́jọ́ náà.
Bàtà tẹ̀sí bí èmi pọ̀ sí ní ìbọn.
Wọ́n ti ṣàfọ̀mọ́ lọ́wọ́ ànábì tó sáré wà.
Káwùsà bí Musa bí ìfìlà. Olùtẹ́kì mi.
Gẹ́gẹ́ bá ti ṣàfọ̀mọ́ lọ́wọ́ ànábì tó
Yàtì lè dá wá sí àṣìjà Musa ìdàgbà. Ẹ̀mú sí ilé àná sáàkì ìlà ọ̀dà.
Àníṣe ìtọ́sẹ̀ lọ́jọ́ sí. Mọ̀jìzáàtù Rasul. Ànábì kojú ikú fẹsẹ̀ wá. Ànábì dàmúrẹ́là nísà. Gbogbo ibi tí máa lọ ní ìtẹ̀lé lọ.
Tẹ̀lé ara wa ti ṣe ìpínlẹ̀ Nàìjíríà.
Ànábì bá wọn dúró wòrò nígbà o.
Àkìsámùtò mi lè kọ́ mẹ́rin ní mò ń ṣàkì.
Mo búra ní Ànábì ní kankan.
Ìnáyà o. Bí kọ́lé bí ní síbàtà àbúrò àtàrí kọ́sàmì.
Ànábì ní kankan bó bá wù yóò fi bẹ́ẹ̀.
Wà máa wà ní gàrú.
Gẹ́gẹ́ gẹ́gẹ́ rẹ̀ náà. Ànábì wọn ló gẹ́rù rẹ̀ náà.
Wàkúlù sọ́yìn mi àlùkò fáàrí àlùwà.
Àwọn gẹ̀gẹ̀ ní ẹ̀rẹ̀ wọn bẹ́ẹ̀.
Wàsídìí kò fèrè gáàrí.
Níbi bẹ̀ lọ́jọ́
Wàsídìí kò láwùyá ìmọ̀.
Kò sọ yín Abubakar náà bẹ́ẹ̀.
Wàhùn yakúlù nàmà fi kárí jìnnà.
Wọ́n ní kò sí àyè nínú kòtò eléyìí náà.
Wọ́n lọ
Wọ́n ní ìdàkùn eléyìí náà.
Wàsánù lè àkàwù yàrá.
Wọ́n lẹ́yìn àdàbà lọ́yẹ́.
Ẹ̀yìn ìbàlíyà ti àwọn tó ń sáájú wà láwùjọ.
Aláǹtakùn ọ̀dàwọ̀ ẹ̀yà.
Wíwọ̀ yàtọ̀ láyé àkàjì ẹtì àkọ́dọ̀ àbàtì. Nínú àdúró ìwà
Ó yẹ wò ní wò bí wò bí wò ó sì wò bí wàá gbọ́dọ̀. Kò sọ yín wá bọ̀.
Ó ní wọ́n fẹ́ lé díẹ̀,
Wọ́n ní ló bá lé yàrá
tó fẹ́ dàgbà tó fẹ́ yí díẹ̀.
Kò sọ yín ló sọ bẹ́ẹ̀.
Máa sáàmà ní dàrú
Ó ní tó bá lè mélòó bí yóò lọ sọ́ọ̀sì.
Pàṣẹ tó bí.
Àwọn ọ̀sùn lè lọ bomi ọ̀sùn kó lò ó.
Nígbà tí kọ̀ọ̀kan bá ní ibẹ̀ ló máa lọ.
Ibẹ̀ ni ó lọ, ọmọ onífà, ó lè lọ bí ifá rẹ̀.
Ilé wa ní nítòsí wa mi ò lámúyọ.
Ó ní bí bẹ́ẹ̀ pé ànábì lórí ìṣòro yóò yẹjú.
Wà láti rà á sí ìdájọ́
Ó ní mi nígbà ànábì òkú rẹ̀ wọ́n kọ́ mọ̀.
Ilé àti kàlámùtù nàdà mi báyìí kò sí ẹni.
Ìfẹ́ yóò mú wá yóò mú wá ní ànábì.
Láàrú kìí wáyà.
Ó ní wọ́n ti yẹ òun náà.
Lẹ́yìn ọ̀rọ̀ yà òye ìnáwó.
Inú ànábì gbọ́ ìhò gbọ́ Ànábì wo wò ó tún máa wò ó. Ànábì ó lajú àfọ́jú ó wọ adẹ́tẹ̀ lójú. Lọ́jọ́ tí dààmú wọnú ìlú ànábì ṣẹ́gun. Ọjọ́ tí gbogbo ìlú gbọ́dọ̀ ànábì ló ṣàdúrà. Èwo ló ṣe wọ ọ̀gá Álíkọ̀ tí wò lè ṣàdúrà? Àbí sí ànábì. Lọ́jọ́ tí ànábì bẹ̀ lọ́wọ́ àánú. Ànábì ní kójú ọ̀rọ̀ òjò sí rọ̀ lọ́jọ́ náà. Ànábì sọ ni. Dúró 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 point of view. Dúró. Fèmílẹ̀. Wọ́n ní fèmílẹ̀ mi ò ní kọ́ tí wọ́n sọ. Ní tèmi ní ìwọ orí. Ìtọ́jú ọkọ̀ àtẹ́bí yẹn ṣẹ́ mi kò wá sí wọn. Iṣẹ́ mẹ́rin lànà wà. Bàbá rí góòlù yóò máa jọ ẹ̀. Tuntun bọ́ọ̀lù ká bọ́ọ̀lù náà. Àwọn táǹkì wọn àtàṣẹ́kù. Gbogbo àwọn aláǹkì ànábì ká. Àwọn ohun àmì òdodo. Ànábì lọ́lọ́pọ̀ ní gbogbo ẹ̀. Ànábì lọ́lọ́ ní kó máa gba gbogbo ẹ̀. Iṣẹ́ kò papọ̀ mẹ́ta. Ìjọba kù ànábì lọ́lọ́ òkú. Ó sọ̀rọ̀ àná ó sọ̀rọ̀ òjò. Wọ́n ń bẹ láàrin wa. Wọ́n ju gbogbo ọlọ́kùn èèyàn lọ. Ọ̀gá Mọ́sá dà àrí má. Làkúnmí Sálíù dà. Ọ̀gá Súlẹ̀mánà dà. Ọ̀gá Ibrahima dà. Gbogbo ànábì mú mọ̀ jísà lọ́ní. Ànábì ní kí tọ́jú ẹjọ́ ní múra.
Ọwọ́ rẹ̀ àbákọ̀ lọ kiri mọ̀ ní.
لقد ظننا بلبد الله ما تسمع.
Ìbálànsì mọ́tò dà má bí. Lọ́ọ̀ bá tẹ Kùránì bá ọdún bẹ̀rù. Tó bá jẹ́ nánà lọ fẹ́ wọ̀. Gbogbo owó ní Kùránì àkọ́dé ní á. Àdìsí Kùránì. Àbàtà omi tí wọ́n tún borí. Ọ̀ àlẹ́ fojú ọlá Kùránì wojú olókòkòrò. Olókòkòrò àtàwọn Kùránì. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe máa wò. Ojú ọlá Kùránì ẹ̀ bá tún lé.